تعرف متى تتكلم.
Ẹni tí wọ́n bá kọ́, tí wọ́n bá rè dáadáa, tí wọ́n rè dáadáa, tí tẹ́bíà yẹn jòkó lára ẹ̀, yóò másìkò tó yẹ kó ń sọ̀rọ̀.
ومن الأخلاق
Ẹni tí wọ́n bá kọ́ ní ìwà tó rí ìwà yẹn lò.
أن تستمع لمن يتكلم.
An tastami'a liman yatakallam. Kó farabalẹ̀ gbọ́ nǹkan táwọn èèyàn bá ń sọ, ó ní ìwà nìyẹn.
ومن الأدب
Wa min al-adab. Nínú ẹ̀kọ́.
ألا تقطع من يتكلم.
Táwọn èèyàn máa ń pariwo gbúrúgbúrúgbúrúgbúrúgbúrú. Àsìkò tó ń pariwo yẹn, má da wọn dúró, jẹ́ wọ́n pariwo tí wọ́n tẹ́. Àfà yìí.
ومن الذكاء ألا تصدق كل من يتكلم.
Àfà ayé olè máa rẹ̀ sànù mi ọmọ yìí. Báyìí náà ti mọ wá sí mi kò tí Asad kí lè máa ń lò kíná ẹ bá mi ẹ ṣàánú ọmọ yìí ṣàánú kúrú kàbí kí ni. Ẹ
من الذكاء
kò tí ì máa kọ̀nẹ́tì.
ألا
Mo ṣe wá mọ iyì wàhálà tí bàbá wa ṣe lórí àwọn tí wọ́n ń jáná sí fún wọn gbà kan.
ألا تصدق
Àti ìgbésẹ̀ wàhálà kékeré. Àwọn náà ní wọn lárí wọn fẹ́ máa ṣe bí kíní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. Àbá yìí.
ألا تصدق كل من يتكلم.
Àṣọrí alẹ́ tó sọ́dọ̀kọ̀ yóò sọ́dìkù.
ألا تصدق كل من يتكلم.
Inú tó dáa jù láyé, gbogbo èèyàn tó bá sọ̀rọ̀ kọ́ là á máa gba ọ̀rọ̀ wọn tó. Laysa kullu man yatakallam sadiqan. Àbọ̀ ní bàlá, àbọ̀ ní náà bàlágà rẹ̀. Al-kalam yahtamilu ihtimalayn. Gbogbo èèyàn tí kò ní máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ kó gbogbo ní ń sọ. Àfàkà ó ní famalaka takbalu zura al-kalami. Famalaka takbalu zura al-kalami. وقدر شهادة قدر شهود وكن فارقا بين قول سمعت بمسوين وكن فارقا بين قول سمعت وقول شهدت بشاو بعيد.
فما لك تقبل زور الكلام وقدر الشهادة قدر الشهود، فكن فارقا بين قول سمعتم وقول شهدتم بشاو بعيد.
Ẹ bá mi dúpẹ́ lọ́dọ̀ àwọn ọmọ yìí. Àfáà yìí, ẹ̀sìn fi mìíràn rí. Àwọn kan fẹ́ ṣe tẹ̀síwì. A sì lógun kan ju ogun mẹ́ríkàsì lọ. Àwọn mẹ́ríkàsì là dáa. A lógun kankan ju ogun mẹ́ríkàsì lọ. Gbàdá àwọn èèyàn kan wá ń dà mí láàmú, wọn ní ẹnìkan sọ wípé èmi Ọládìméjì Ṣọlá, òun mo pè òun, òun wá ní ohun mi tí mo fi sọ̀rọ̀ mòdìrú, mo ní kò ní dáa fún tí ò bá sọ bí ò bá gbé ohun yẹn jáde.
فما لك تقبل زور الكلام
Ọládìméjì Ṣọlá. Wọ́n ní kanáà tó sọ pé kanáà tó ìtọ́ wọn tún kiri. Ó lóun ò yálé wa. Wọ́n ní àbá ẹ má náwó sí mi o. Òfin ọlọ́.
فما لك تقبل زور الكلام وقدر الشهادة قادر الشهود.
Ẹlẹ́kùn tó yẹ Ọlọ́run bí ò bá kí ló kan ti ìjọ mi níbi ọ̀rọ̀ mọ́kàsí àwọn alágbà wọn láàyè. Ẹjá lọ tún ẹjá tún lé wa tó, ẹjá fẹ́ràn ara wa. Ìjọ wo ni mọ́kàsí lọ dá sí ìjọ kan rí? Nítorí pé wọ́n ti mọ̀ wá wípé a fẹ́ràn kọ́mọ dùn wá, kọ́mọ tàn wá. Èmi bí wọ́n ṣe wà, èmi ò mẹ̀tàn. Àwọn yẹn ti tàn mí lọ. Sẹ́yìn lọ́tí mo mẹ̀tàn báyìí? Ha, ẹni tó tàn mí yóò tún múra díẹ̀.
فكن فارقا بين قول سمعتم وقول شهدتم بشاو بعيد.
Báńkì Kùránì rẹ̀.
Ṣé Kùránì lọ́wọ́? Al-Qur'an ni mo gbé dání, mo gbé lọ́wọ́ yìí. Ọlọ́run kò bí fi dunya wal akhirah. Tí mo bá ní kíní kan mùdírù rí láyé mi.
فما لك تقبل زور الكلام.
Àwọn kan wá ń bàbá. Àwọn kan wá ń sọ wípé ẹ sọ̀rọ̀ mo ní ṣé rí àwọn tí ìran àwọn tí wọ́n ń gbọ́ ọ̀rọ̀ àtàwọn tí wọ́n ń sọ̀rọ̀ mẹ́ta ni wọ́n. Allazina yusaddiquna fika az-zura wal-kadhba, wọn ò fẹ́ràn rẹ tẹ́lẹ̀. Àwọn ìjọ kan nìyẹn. Bẹ́ẹ̀ni kí wọ́n ti sọ nǹkan tí ò bá nípa wọn á. Wọ́n fẹ́ràn rẹ tẹ́lẹ̀. Wọ́n ń fẹ́ kó ṣubú. So, tí eré yẹn bá tó dáadáa, àwọn èèyàn ń bú bàbá tèmi. Ẹnìkan wà tó tí mo sọ pé láyé mi ò ní kí mọ́, wọ́n bẹ̀ mí, mo ní wallahi lazim mi ò ní kí mọ́ láyé mi. Nítorí lè mú bàtọ́ bú bàbá mi débi tó bú tóun, ẹ̀yin ẹ máa bá sí.
فما لك تقبل زور الكلام.
Àwọn sífù kan ni, àwọn sífù kan bẹ tó jásí wípé ń tiwọn la yusaddiquna fika az-zura wal-kadhib, wọn ò ní gbà. Àmọ́ àwọn kan bẹ tó jásí wípé iltabasat al-umuru alayhim, kò yí wọn. Wọ́n láwọn èèyàn wá ń dàbí láàmú, àwọn èèyàn ní yá ṣáìsì àfikún ẹ sọ̀rọ̀. Kọ́lá ní àwọn tó sọ pé kí àbí kí n sọ̀rọ̀, àbá àwádìí kutu jùkú náà wà nínú wọn.
ما لك تقبل زور الكلام.
Ẹnìkan náà tún pè mí ìmáàmù Fádé yìí.
وقدر الشهادة قدر الشهود.
Àwọn èèyàn pọ̀. Wọ́n wá dákẹ́. Torí mo mọ̀ pé tí mo bá sọ̀rọ̀, ọ̀rọ̀ yóò yá lọ síbi tí ìfẹ́ jẹ́ kó yá lọ. Kò lè gbọ́ràn. Tó bá di ọ̀ràn á jẹ.
فكن فارقا بين
Tó bá di ọ̀ràn á jẹ, á sùn jẹ ni.
وقول شهدتم بشاء بعيد.
Ọmọ tí wọ́n ń pè ní Ṣèkí Ìṣítù yẹn. Mo ní ọ̀rẹ́ méjì. Wọ́n wà ní Houston, Texas. Nítorí tí ẹni ìfi kí ẹnìkan mọ́, ó sì wà ní àwọn tí wọ́n mọ̀ sí dáadáa sí mi.
Allah.
Nítorí pé mo padà mọ̀ wípé ẹni yẹn wọ́n jọ ń ṣe pẹ̀lú ẹni yẹn. Ìwà nígbàgbọ́ sọ́ńtọ̀ wọn yẹn mọ́. Ẹni yẹn ò ṣẹ̀mí lẹ́sẹ̀ yẹn dáadáa ni ìnídàkọ rẹ̀. Ẹnìkan ló wá sọ́dọ̀ mi kí n tó lọ sí Amẹ́ríkà in 2017, 2018. Ẹni yẹn gbàtọ́jọ́ ọ̀dọ̀ mi, ó ní àfa kan wọ́n máa ń ṣe kí ní òun mọ̀ ọ́ ní ẹwà láti Amẹ́ríkà ni. Òun mọ̀ pé ó ní ìjọ náà kò tí ì bẹ̀rẹ̀ sí máa bú àwọn èèyàn, kò tí ì bẹ̀rẹ̀, kò kọ́ra, kò tí ì dọ́rọ̀ mùdírù. Ó kí ó ṣe bẹ̀rẹ̀ kíní tí ń ṣe òun ni. Ẹni àwọn ọ̀sẹ̀ ẹ̀ẹ́dẹ̀ bá mi bá ẹni yìí sọ̀rọ̀. Kẹ́ ẹ bá wí, kẹ́ ẹ fún ní tàjẹ́ láti wọ́n tẹ fún jọ́nà fún ẹgbẹ́ wa ta ló ń tọ̀ wọ́n wọ́n ní báyìí ni wọ́n ṣe ètò ọ̀hún ila sabili rabbika bil hikmati wal maw'izati al hasana, mo bá ṣàlàyé wọ́n ṣe ń ṣe dáwà fún. Kò jù bẹ́ẹ̀ lọ. Ó wá di àsìkò kan ní wọ́n ń sunkún wípé ní sunkún wípé àwọn ọmọ ṣe adáwọ̀ jẹ́ kí wọ́n wọlé mi ìmọ̀gbà yẹn ní ìrántí déètì yẹn. Ẹni yẹn bá pè mí pé ẹni yẹn máa ń sọ̀rọ̀ ọmọ ilé kéwu yín, ó bá sẹ́ni nọ́mbà rẹ̀ sí mi bá ní ẹ ṣe wọn o, tí mo bá sọ̀rọ̀ mọ̀dúró láì dá sẹ́nìkan èmi ní Ọlọ́run ọba ni.
فكن
Bàbá àjọ ni wọn ẹ jẹ́ ń búra o, ẹ jẹ́ ń búra o.
فارقا بين قول
Nígbà tí wọ́n ń dàbí láwọn ní tani mo fẹ́ búra tani. Àárín èmi àti mùdúró kò sí problem láàrin èmi àti àwọn èèyàn náà ni wọ́n ń gbìyànjú àti dàrú látọdún. Bàbá send message sí mi láàárọ̀ yìí. Kò sí bàtẹ́ bàtẹ́ bàbá òun sọ̀rọ̀. Gbogbo tó ń ṣẹlẹ̀, gbogbo tàtàbùrátì nǹkan tí tó ṣẹlẹ̀ tó yí padà lẹ́jọ́ mẹ́ta yìí, èmi àti nìkan lájọ ṣe gbogbo ẹ̀. Ìrìnà fọ́ńtọ̀. Àbá sì mọ̀ gbàtà ń ṣe. Àbí bẹ́ẹ̀ kọ́ ni àbá wà bí kutu jù.
فما لك تقبل زور الكلام.
Níjọ́ tí mo ti jáde tọrọ ká mi lára. Kí ni Sheikh Adamu ṣe fún, kí ni Markaz ṣe fún Àfá Imran Eleha? Níjọ́ náà mo sọ̀rọ̀, níjọ́ náà mo sọ̀rọ̀ Saheed Shittu. Mo sọ̀rọ̀ ẹ̀. A sì dé Ìwó tí àbá Mọ̀lánà ti ń ṣe òkun báyìí, àwọn Markaz Sàkọ́fí bẹ́ẹ̀bẹ́. Àmínú wọn bẹ́ẹ̀bẹ́ kò kú, ọmọ kékeré ní bẹ́láyé nísìn. Gbogbo àwọn tí wọ́n tẹ̀lé mi wọlé, Muhyiddin ní bẹ́ẹ̀bẹ́. Níjọ́ yẹn ni àbá Mọ̀lánà nígbà tí mo fi ẹ̀sùn kan wípé òfin ọba Markaz jẹ́, kí ni Sheikh Adam ṣe fún yín? Tá a fèsì ẹ̀ ńlá kùn báyìí níjọ́ náà tó lòun sọ̀rọ̀ wọn pé òun àti Mùdírù àwọn ti jọ ṣe rí, àwọn ṣe báyìí. Mo ní sóun náà ló bí tó fi lọ mú Saheed Shittu wá, Ọlọ́run kọ́ lòun mú Saheed Shittu wá. Ó sì dá ọkọ̀ ọmọ Sheikh Adam tó mú Saheed Shittu wá. Wàláhi tàláhi summa billahi allazi la ilaha illa huwa. Àmì ẹ̀nà ọlájí méjì ṣọ̀lá kọ́. Kí lẹ́yìn mọ́ kí làwọn èèyàn máa wá ìṣubú? Kí ni mo ṣe fún yín?
بين قول سمعت وقول شهدت بشاو بعيد.
Ẹ fẹ́ràn Sheikh Adam náà ní ẹni kó bàjẹ́ fún ọmọ Sheikh Adam kan tí ì ṣe. Àfààní hasadu al-fata idh lam yanalu hazahu wan-nasu lahu wan-nasu a'da'un lahu wa khasumuhum.
حسد الفتى إذ لم ينالوا حظه.
Àwọn tó wá kóra jáde wọn ń sọ̀sọ̀kùsọ̀.
فالقوم أعداء له وخصوم.
Àbẹ́rẹ́.
كضرائر الحسناء قلنا لوجهها حسدا وبغيا إنه لدميم والوجه يشرق في الظلام كأنه بدر منير والنساء نجوم.
Mo fẹ́ràn wallahi láàzim, mo fẹ́ràn mùdírù gidi gan. Mi ò ní bá sọ síta. Kí ni pọ́blẹ́mù yín? Owó fi tiẹ̀ ṣe tiẹ̀ náà, ẹ fi wálẹ̀. Aláì tẹ́ bá dá sí wàláì kò ní sí pọ́blẹ́mù.
وترى اللبيب محسدا يجتري.
Wallahi tallahi fún ọdún Fúnra ara mi bàbá fúnra ara mi mo ronú ara mi. Kì í ṣe bá ní problem. Fúnra ara mi mo ronú ara mi wípé ẹni sùúrù o. Ṣé bá ṣe máa wòró kí wọ́n bá Markaz jẹ́, bá ṣe máa wòró bàbá ń jà ṣe ká kú ni? À ń bèèrè tàbí kí ni? Gbogbo tí ń ṣẹlẹ̀ láàrin wa kò ju fùlùfù lọ. Kò ju bẹ́ẹ̀ lọ.
وترى اللبيب محسدا لم يجترم.
Èyí lówó níbi tí mo wà yìí, àmọ́ wallahi summa billahi mo lè pàṣẹ mílíọ̀nù.
شتم الرجال.
Wallahi làzim Bí n bá sọ fún ẹ àdúrà gba ìgbé mo ní 2 million níbi yóò jáde.
وعرضه. مشتوم.
Bí n bá sọ fún pé mo ní 2 million, mo láwọn èèyàn tí wọ́n ní owó lára. Níjọ́ tí mo ti wá gba adébẹ̀rẹ̀ pé kí ni mo tún wá ká? Mùdírù ní ẹni tó yẹ ká máa ṣàánú fún ni wọ́n. Ẹni tó yẹ ká ṣàánú wọn ni fìtínà yìí pọ̀. Bẹ́ẹ̀ mi bá lówó, wallahi summa billahi allazi la nígbà tí mo lọ UK, ìrántí ìyìn mọ́ sáìsì wọn, ìyìn ìfẹ́ máa béèrè kiri bàtà tennis, mo ti débi tí bàtà tí mo fẹ́ rà fún wọn. Mo ti rẹ̀ àfáà yìí.
وكذاك من عظمت عليه نعمة حساده سيف عليه صروم فاتركي محاولة.
Ẹ bá ń sọ fún àbá tí ń kọrin pé máyálé wà mọ́, máyálé wà mọ́.
وما
Àwa ò fẹ́ lẹ́nu èjì mọ́, máyálé wà mọ́.
الله ما وما.
Mayálé wa mọ́, mayálé wa mọ́. Mayálé wa mọ́, mayálé wa mọ́. Àwa ò fẹ́ lẹ́nu méjì mọ́. Wallahi summa.
Kùránì.
Gbé Kùránì fún bàbá.
Wàláhi azim. Àfa yẹn, wàláhi azim. Àfa ń tí ò jẹ́ láìpẹ́ lónìí. Òun ló kọ́kọ́ wá sọ fún mi wípé òun fẹ́ wá mú ṣèkí ìṣútù bẹ̀bẹ̀ ń rẹ̀. Ó ti tó ọdún 2 àbí ọdún 3 ń sè. Mo ti fẹjọ́ ẹ̀sùn. Mo láwọn ẹlẹ́rìí. Àwọn ẹlẹ́rìí hayyun. Tí mo sọ wípé lágbájá yìí o, nígbà tó sọ bẹ́ẹ̀ ní tó sọ rè. Kò sí nǹkan kan ju wípé wọ́n ń tẹ̀kì àwa àwọn ọmọ Markaz. Wọ́n ń sísì, wọ́n rí pé opportunity wà lọ́dọ̀ wa.
فاترك محاورة السفيه فإنها ندم
Ẹ fún mi ní dẹ̀kíkọ̀.
بعد ذاك وخيم.
Àbá ní abúlé ẹni قد كبرت وربني بصري ولي
لمصلح متمتع أبني إني قد كبرت ورابني.
Ẹ wọ́n ẹ máa sọ gbogbo àwọn Markaz.
بصري وفي لمصلح متمتع.
Gbogbo wa lájọ, gbogbo wa bàbá ò dá ogún, gbogbo wa lájọ ní ogún Markaz yẹn, ó jura wọn lọ́rùn. Oko kì í jẹ́ ti bàbá tọmọ tó wà láàlà, àmọ́ níjọ́ tí bàbá ń dá ìjọ kìíní yẹn kò dálẹ̀ fọmọ nìkan, òdodo ti mẹ́bẹ̀ nù. Àmọ́ bó ṣe tó á jẹun náà, oko kì í jẹ́ ti bàbá tọmọ àfa yìí.
فلئن هلكت لقد بنيت مساعيا تبقى لكم منها مآثر أربع.
Arúgbárin.
أربع.
Bó fẹ́ bó mọ̀ náà ni.
ذكر إذا ذكر الكرام يزينكم.
Bàbá ṣe wàhálà, wọn forúkọ rẹ̀ fún wa.
ووراثة الحسب المقدم تنفع.
Wọ́n forúkọ rẹ̀ lẹ̀ fún wa.
ومقام أيام لهن فضيلة.
Bàbá lu àwọn ọmọ fọ́ọ̀mù kan, wọ́n lóore.
عند الحفيظة والمجامع تجمع والويل.
Bàbá wàláì bí wàláì súnmọ́ bí láhi lẹ́sí la ilaha illa huwa ìpẹ̀lú. Àwọn èèyàn wọn dá ṣe káàdá mọ̀ dáadáa. Àwọn èèyàn dá wọn mọ orú àwọn bàbá wọn lè máa rà, àmọ́ ibi tí àwọn náà mọ̀ nípa ṣe káàdá mọ̀ èmi mọ̀.
والويل من الكسب.
Bàbá máa ń sunkún torí ọmọ. Ọdún tèmi àti ókùtù mi kẹta fẹ́ lọ Kútọ́nù. Bàbá fẹ́ wọn láti wallahi azim. Bàbá wa ń ṣe tàwíìzù lóra lérí. Wọ́n ṣe tàwíìzù, wọ́n gbá mi mú lórí báyìí, wọn ò ṣe rí. Àwọn mọ́ra wọ́n máa ń háìtì nǹkan, wọn yìí fẹ́ fi nǹkan hàn. Àmọ́ tó tí wọ́n wí, wọ́n gbá mi mú lórí báyìí, wọ́n ké gbogbo, wọ́n tún mú ọkùtù mi Mẹ̀dínà, wọ́n tún ké owó náà.
ونصيحة
Wọ́n fẹ́ wọ yàrá, omi sì bọ́ lójú.
في الصدر قادرة لكم ما دمت تبصر في الرجال وأسمعوا أوصيكم ربنا يا
بسم الله قل هو الله بسم الله الرحمن الرحيم قل هو الله أحد.
الله الصمد لم يلد ولم يولد.
يا ربنا يا إلهي اغفر للشيخ.